Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A bá Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì yayọ̀ ọdún kan tí ó kó ọmọ rẹ̀ obìnrin jáde tí orúkọ rẹ̀ ń jẹ́ Adébùkúnmi Adéìfẹ́ Ògúnwùsì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń jà ràìnràìn lórí ẹ̀rọ alátagbà wípé ohun tí ó fa ìjà láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti aya rẹ̀ Olórí Naomi. Gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ yìí wípé kò jẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ kí ó bímọ síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ wípé nǹkan tó bá fà á tí Ọọ̀ni of Ifẹ̀ bá ṣe bímọ síta, ọba aláyé ni, ó ba lórí ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Bẹ́ẹ̀ náà làwọn kan sọ wípé dandan ni kí ìrẹ́pọ̀ kó wà ní ààfin Ọọ̀ni of Ifẹ̀ torí wípé ọba lè fẹ́ méjì, mẹ́ta àbí mẹ́rin. Àmọ́ Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì lórí ẹ̀rọ tí wọ́n ń pè ní Instagram ló ti kéde ayẹyẹ ọdún kan tí ọmọ rẹ̀ pé, èyí tó jẹ́ Adébùkúnmi Adéìfẹ́ Ògúnwùsì. Ó sì gbàdúrà fún un wípé Ọlọ́run á gùn lẹ́mìí, á sì jẹ́yàn pàtàkì láwùjọ.
Ó ń bọ̀ lọ́nà o, ó ń bọ̀ o, márìndínlẹ́ kábíyèsí o, ó ń bọ̀ o. Ó ń bọ̀ o, márìndínlẹ́ kábíyèsí o, ó ń bọ̀ o. Ó ń bọ̀ o, kábíyèsí o, ó ń bọ̀ o. Ọ̀nìfẹ́ ó ń bọ̀ o, kábíyèsí o, ó ń bọ̀ o. Olúwayé ó ń bọ̀ o, kábíyèsí ó ń bọ̀. Ẹgbẹ́ ẹgbẹ́ o, ọba ní, ọba ní, ọba ní, kábíyèsí. Ọ̀ọ́nì Ifẹ̀, àrólé Oòduà, Ọ̀jájá kejì, ọkọ̀ náà mi o, ọkọ̀ olórí náà mi, ayọ̀ ní tóbi o. Ẹ máa gbọ́, ó máa rán wẹ́rẹ́wẹ́rẹ́. Orí tí kábíyèsí fẹ́ràn jù, ó ní bẹ́rù bá máa ń ro ní àdúgbò. Bẹ́rù bá máa ń ro ní àdúgbò. Kábíyèsí sọ pé bẹ́rù bá máa ń ro ní àdúgbò. Bẹ́rù bá máa ń ro ní àdúgbò. Ó ní bàbá ẹ ṣé. Bàbá ẹ ṣé. Ó ní bẹ́rù bá máa ń ro ní àdúgbò. Ó máa rán wẹ́rẹ́wẹ́rẹ́. Kábíyèsí sọ sí mi létí kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n sọ pé ọba, ọba Ọọ̀ni Ifẹ̀, ọba kábíyèsí o, àròdé ọba Ọọ̀ni Ifẹ̀, ọba. Mo kà wọ́n mo wá ní kórí adé kábíyèsí ọba Ọọ̀ni Ifẹ̀, ọba kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ tuntun. Ọkọ̀ Naomi Ọ̀jájá kejì orí adé kábíyèsí. Kábíyèsí orí adé ẹ ṣeun. Kábíyèsí orí adé lọ́ba. Ẹ̀rọ tiwa ní tiwa wà nínú tiwa ní. Jọkẹ́ bàbá mi bèbí tiwa. Jọkẹ́ jọkẹ́ ọ̀rẹ́ bèbè wà bèbè. Jọkẹ́ mi bèbí. Jọkẹ́ òjò òrílù ni. Jọkẹ́ òjò òjò òrílù ni. Ó bá nílùú mi wà láì. Jọkẹ́ àgbàjọ. Jọkẹ́ orílù mi wà láì. Jọkẹ́ àgbàjọ. Ṣòǹgbọ́ Ọlọ́run ti sọ̀rọ̀ wàdà yọ àdúgbò. Jésù Kristi ti sọ̀rọ̀ wàdà yọ.
Àánú. Mo ti ránu gbà lábẹ́ igi àánú. Ìbànújẹ́ ti kẹ́rù rẹ̀, ó ti sá lọ. Ìbànújẹ́ ti kẹ́rù rẹ̀, àlọ́ ti sá lọ. Tóyìn, ìdí ìyẹn ti máa gbọ́ máa yọ ìbànújẹ́ ó sì lọ́rọ̀. Ṣùgbọ́n òun já báwo jábọ́ rí bọ́ọ̀lù mi kò ń lọ. Tóyìn, òkè náà ẹni kò ń lọ. Tóyìn, kọ́lá àdùgbà lábẹ́ igi àánú. Àyàkọ́ládé ó ti ráàánú gbà lábẹ́ igi àánú. Ìbànújẹ́ ti kẹ́rù rẹ̀, ó ti sá lọ. Aláṣẹ kan bíbí lọ, kúlé kúlé. Wọ́n lè rà mí lóye, ó bá tiẹ̀, aláṣẹ kan bíbí lọ, ó kárí ayé. Kúnlé rà mí lóye, ọlọ́láyé lọ́dún tèmi yọ̀wọ́ tàbí ti mẹ́la wùjọ. Gbogbo ọmọ ẹgbẹ́ Tropical Moon. Gbogbo ọmọ ẹgbẹ́ Tropical Moon ẹ ṣé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.